Ẹ kú ìsinmi èní. Ẹ ǹlẹ́ sà.
Iwájú lọ́pẹ́ ibi tí mi ré sí o. Iwájú lọ́lọ́kọ mi wà mí lọ.
Ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ ìwà mi lọ. Èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀.
Pátápátá. Ẹ ṣé mo Ẹni tá a ṣe lóore tí ò ọlọ́ṣà kò ní lè rí bẹ́ẹ̀.
Mo ti mọ̀ yóò, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀.
Ìbà fẹ́lẹ́dùmarè rọ́bàrà láṣẹ.
Mo ti mọ̀ yóò, èmi ti mọ̀.
Ìbà gbogbo àgbà tí ń bẹ níwájú mi òdìdí ọmọ.
Mo ti mọ̀ yóò, èmi ti mọ̀.
Ìbà àwọn ìyá mi ra jígini.
Mo ti mọ̀, mo ti mọ̀ yóò,
Arìngìnì. Arìngìnìgìnì wọjà tí ì jẹ́ kẹ́rù ó bọmọdé títí dọjọ́ ralẹ́.
Mo ti mọ̀ yóò, èmi ti mọ̀. Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti
Torí bàbá ń kígbe ó má lọ má lọ. Ìyá ń kígbe ó má lọ má lọ. Àwa ò lè ṣe káwa má má lọ. Iṣẹ́ àti wà lọ́wọ́ ẹ̀rọ ojú
mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀. Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀. Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀.
Bàbá ń kígbe ó má lọ má lọ. Ìyá ń kígbe ó má ṣe má ṣe. Èmi ò lè ṣe kémi má má ṣe. Iṣẹ́ àti wà
Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀. Mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀.
Iwájú lọ́pẹ́ bí tí mi ré sí o.
Iwájú lọ́lọ́kọ̀ ìwà rẹ̀ lọ, ẹ̀yìn kọ́ lọ́lọ́kọ̀ ìwà
rẹ̀ lọ. Èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yóò, èmi ti mọ̀.
Ìkúnlẹ̀ làdúrà bí wọ́n ti ń wí.
Mo kí yín pé ẹ káàárọ̀.
Ìkúnlẹ̀ làdúrà bí wọ́n ti ń wí.
Ẹ kú ìsinmi èní.
Àìdúró níjó ìbẹ̀rẹ̀ níṣẹ́.
Ọlọ́run yóò fún yín ní ìsinmi o.
Àìdúró níjó ìbẹ̀rẹ̀ níṣẹ́.
Ọ̀tá yín ò ní ní ìsinmi.
Sanni ti di ẹ̀sìn ní agbájá. Sanni ti di ẹ̀sìn ní agbájá. Ẹ jẹ́ ká gbàgbé tọlọ́tẹ̀, ọba ti dá wa láre. Ká tó lọ sí Amẹ́ríkà, synchro system là ń jó.
Ẹ kú ìsinmi èní. Please help me share it. Ètò wa tàárọ̀ yìí, torí àárọ̀ la ṣe wà lọ́dọ̀ wa níbà yìí, yóò pín sí ipa méjì. Lórí àkọlé tẹ́ rí, a ó sọ̀rọ̀ lórí rẹ̀ pé ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní. Orílẹ̀-èdè Yorùbá ní títí wa o. Ó ti pẹ́ tó ti ń tàn wá.
Ológin ní jàjòjé.
Èbúté ilé ẹ̀ para mọ́. Ọ̀nà àbáyọ kan.
Ijó tuntun, ìlú tuntun, orin
tá ò fi ní wọnú ẹ̀tàn mọ́.
Sọ̀nìrà ládé.
Òun náà ní ká lórílẹ̀-èdè títí wa. Làwọn bàbá wa fi sọ wípé ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní.
Kó kọjú síyàwó ẹ, kíyàwó ẹ kó kọjú sí ẹ. Kó kọjú síyàwó ẹ, kíyàwó ẹ kó kọjú sí ẹ. Bó bá níyàwó rárá, kó kọjú sẹ́ni tó fẹ́. Bó bá níyàwó rárá, ṣáà ti kọjú sẹ́ni tó fẹ́. Kó má wá òsì yẹ, kó fi léjìká òsì yẹ. Kó má wá òsì yẹ, kó fi léjìká òsì yẹ. Ohunkóhun tó bá ti bá níbẹ̀, ṣáà ti fà síwájú. Àpàlà synchro ni o, kẹ́ rọra bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kẹ́ máa rá. Àpàlà synchro, àpàlà synchro, ẹ máa rá mọ́.
Àpàlà síkò, àpàlà síkò, ẹ máa ra mọ́.
Àpàlà synchro, àpàlà synchro, ẹ máa rá mọ́. Àpàlà
Lásìkò,
àpàlà synchro, ẹ máa rá mọ́.
Àpàlà síkò, àpàlà síkò,
ẹ máa rá mọ́. Síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀, ọ̀tá lùlù bàjẹ́, rọ́bà Olúwa kò máa ní jẹ́ kó dùn. Bó bá lọ́dún kọ́, ọmọ ọ̀tá ni ó máa jó lọ. Àbánikọ́ńdà ikọ́ kan ò lè jòkúta. Èrò ibi Ìbàjẹ́ rọba Olúwa kò máa ní jẹ́ kó dùn. Bó bá lọ́dún kọ́, ọmọ ọ̀tá ni yóò máa jọ lọ. Àbánikọ́ńdà, ikọ́ kan ò lè jòkúta.
Èrò ibi tí wọ́n rọ̀ èrè ló já sí fún wa.
Ó jẹ́ ọdún 7 sẹ́,
tí kọ̀lọ̀kọ̀lọ̀ ti kú sílẹ̀.
Wọn ò bí aláya adìyẹ kó lọ débẹ̀ lọ wòran. Àjànàkú ó lè kan ọba tó máa mẹ́rin sóòrò tí ì jẹ́. Ó jẹ́ ọdún 7 sẹ́, tí kọ̀lọ̀kọ̀lọ̀ ti kú sílẹ̀. Wọn bí aláya adìyẹ kó lọ débẹ̀ lọ wòran. Àjànàkú ó lè kan ọba tó máa mẹ́rin sóòrò tí ì jẹ́.
Ẹ bá mi share, ẹ bá mi share program yìí. Mo fi Ọlọ́run, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yìí.
Wọ́n ní láti máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọdé pẹ̀lú ràgbà tó ń fẹ́ ti wá.
Ó ti yẹ ká pọ̀ jù báyìí lọ.
Àníkún lówó rà níkún ọmọ, àníkún àsìkò lọ́pọ̀lọpọ̀ fún gbogbo wa.
Gbogbo yín ni mo kí ní gbogbo Nàìjíríà, ní gbogbo Áfíríkà, títí lọ fi dé ìlú ọba. Torí pé bọ́mọdé bá máa wí,
Sunny Adé tòun ni.
Bí àgbàlagbà bá máa wí,
Sunny Adé tòun ni.
Tèwe tàgbà ló ń fẹ́ ti Sunny Adé.
Tọmọdé tàgbà
tó ń fẹ́ ti Sunny Adé.
Nínú ilé
tàbí lóde,
nínú ẹgbẹ́
tàbí láwùjọ.
Èdùmàrè má dojú tì yín, àṣẹ o.
Tèwe tàgbà tó ń fẹ́ ti Sunny Adé.
Tọmọdé tàgbà tó ń fẹ́ ti Sunny Adé. Nínú ilé tàbí lóde, nínú ẹgbẹ́ tàbí láwùjọ.
Èdùmàrè má dojú tì mí, àṣẹ o.
Ẹ ṣé, mo dúpẹ́ bọ́tọ́ pẹ́ dá. Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kó ní lẹ́rù lọ ni o. Torí màálù tí ó nírù, Olúwa ló ṣe ṣiṣẹ́. Ẹni tí ò lówó, tí ò lẹ́wù, bó bá lẹ́ni lára ọ̀rọ̀ kù ṣe àbá.
Ìgbà yìí ni mo mọ̀, àsìkò yìí ni mo gbà pé ènìyàn láṣọ mi. Ìgbà yìí ni mo mọ̀, àsìkò yìí ni mo gbà pé ènìyàn láṣọ mi.
Ó yẹ ká máa fi yé wọn wípé àwọn ọ̀rọ̀ lọ́tẹ̀ wọ́n fẹ́ wọ́n kọ̀. A ó débi tí a fẹ́ dé torí pé
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Etí wọn á yá, tó bá yá, wọ́n fẹ́ràn, tán bá rán, á wádìí. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Etí wọn á yá, tó bá yá, wọ́n fẹ́ràn, tán bá rán, á wádìí.
Ẹni gbàdí ó
Lẹ́bi yẹ òtòṣì, wọ́n gbé ta láròyé.
A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni,
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ètí wọn àyà tó bá yá wọ́n fẹ́ràn tó bá ràn àwádìí.
Ẹni jáwé sẹ́nu pẹ́rẹ́.
Owó wájọ gbà ó di.
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ètí wọn àyà tó bá yá wọ́n fẹ́ràn tó bá ràn àwádìí.
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Etí wọn á yá, tó bá yá wọ́n fẹ́ràn, tó bá ràn wọ́n wá di.
Tó bá yá.
Wọ́n fẹ́ràn, tó bá ràn á wá di. Tó bá yá wọ́n fẹ́ràn, tán bá ràn á wá di. Tó bá yá wọ́n fẹ́ràn, tán bá ràn á wá di.
Àìlèbánijà.
Ní pé kò ní nílẹ̀ yìí.
Ọdún
Ojú ojúlé bàbá ẹni
kì í gbèjà ẹni kẹrántí.
Tó bá yá wọ́n fẹ́ràn tó bá ràn àwádìí. Tó bá yá wọ́n fẹ́ràn tó bá ràn àwádìí.
Etí rọlọ́ọ̀dà wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní
Tó bá ràn àwádìí. Tó bá yá wọ́n fẹ́ràn tó bá ràn àwádìí. Tó bá yá.
Ṣé bàbá Sunny Adé? Mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi àti gbogbo ojúlówó ọmọ Yorùbá pé ẹ kú ìsinmi èní. Ọlọ́run ọjọ́ ìsinmi yóò fún yín ní ìsinmi lórí aya, lórí ọkọ, lórí ọmọ, lórí iṣẹ́ yín, lórí ìdáwọ́lé yín, lórí ìwọlé yín, lórí ìjáde yín. Ọlọ́run ọjọ́ ìsinmi yóò máa fún yín ní ìsinmi. Ẹ ní fìnira lògbà, ẹ ní kágógó sọdún. Bẹ́ẹ̀ ni ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní wọnú ayé yín. Ẹ̀yin ò ní bá wọn nínú pin nínú ẹ̀. Wọ́n kíní kan wà tán ń pè ní ìkorò, ẹ̀yin ò ní bá wọn jẹ ìkorò. Bẹ́ẹ̀ lẹ̀ ní bá wọn wọṣọ ìkorò, ẹ tún ní bá wọn faṣọ ìkorò bóra. Mo mà kí yín o, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ìran Yorùbá fúnre. Àánú Ọlọ́run pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ yóò máa bá yín gbé. Gbogbo ẹ̀yin tẹ́ dúró wípé lábẹ́ bó ti wù kí ó rí, orílẹ̀-èdè títí wa la fẹ́, èyí tí ìran Yorùbá jìyà ó tó gẹ́. Gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ gbàgbọ́ pé àjọjẹ òdùbẹ́ nìkan ò ní, tó jẹ́ pé ohun tó wá sí yín lọ́kàn lójoojúmọ́ ni wípé olówó kan láàrin ẹgbẹẹgbẹ̀rún olòṣì, olòṣì náà lòun náà, torí ènìyàn kan ò lè pa òṣì run nínú ìdílé. Á lè díẹ̀, á ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Irú ẹni bẹ́ẹ̀ tó bá sọ pé nínú ìran tóun ti jáde tàbí nínú ìdílé òun, òun fẹ́ dá pa òṣì run, kó má lọ jẹ́ pé orí ibi tó ti ń sá eré, tó ń sá eré, tó ń sá eré, tó ń sá eré, kó má lọ jẹ́ pé orí eré yẹn ló máa kú sí. Ṣùgbọ́n ẹ̀yin kan gbàgbọ́ pé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò bá ní, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé ohun tó ń bẹ ní ilẹ̀ wa ntí adániwáyé gbélé wa lọ́wọ́ níbi tó sọ àwọn ìran baba ńlá wa kalẹ̀ sí, táwa náà jogún lọ́wọ́ àwọn baba wa, kò yẹ ká máa gbúrò ohun tó ń pè ní o, ká má tẹ̀ wá pè tán pé o ṣì láàrin ilẹ̀ Yorùbá. Òjò lórọ̀ tó kẹ́yìn ẹyẹlé pọ̀ mẹ́dìyẹ, òjò ti wá dá, ká wá yanjú ẹ̀ dáadáa, kóníkálukú kó jẹ́ orúkọ bàbá ẹ̀, kọlọ́mú kó dọ́mú ìyá ẹ̀ gbé. Làwọn kan bá nínú ara ò kò rí bẹ́ẹ̀. Àwọn tó pè mí, àwọn kan pè mí ní lọ́dọ̀ mi ní dárúkọ. Ohun tó fi lọ̀ mí yẹn kì í ṣe ti tèmi. I did not go against Tinubu. Go and check all my record. Ohun tí èmi bá gbàgbọ́ lèmi ń tẹ̀lé. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ wà ní London, tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà káàkiri, ẹ mọ̀ Tinubu, ẹ kàn ń gbọ́ Tinubu ni. Àwa ti bá Tinubu ṣiṣẹ́ ní 1991 nígbà tó fẹ́ jẹ senator from Surulere. Nígbà tí Tinubu fẹ́ di gómìnà, Èkó ni mo wà.
Lọ́dún mẹ́jẹ̀ẹ̀jọ tó lò, ìgbà tó kó wa kiri pé àwa ní ojúlówó Afẹ́nifẹ́re, mo wà lára wọn kí iye irú àwa ètò wa sọ wípé àwọn bàbá Ganiyu Dáúdù tó fọwọ́ Tinubu sókè, wọ́n ti dọ̀tá ara wọn. Kí ló fà á? Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Ṣé rí àṣẹ Èkìtì máa Èkìtì yìí dalẹ̀, òun ni ò jẹ́ ní lẹ́ẹ̀fi rí àwọn billionaire, billionaire, billionaire kó pọ̀ lẹ́kìtì. We believe in our name pé orúkọ wa ò gbẹ́dọ̀ bàjẹ́. Orúkọ àdẹ̀mọ́ mú iyì àtowó báyàn. Tẹ́ bá rọ́mọ Èkìtì tó dalẹ̀, ẹ̀jẹ̀ mi ti ta sí lára, irú wọn náà pè ní Adékòó dèrè. Èkìtì yìí dalẹ̀ o, Èkìtì yìí dalẹ̀. Ẹ lọ check record dáadáa. Ojúlówó ọmọ Èkìtì yìí dalẹ̀. Tọ́mọ Èkìtì bá dalẹ̀, ó dẹ̀kó dèrè ni. Tó bá tún wá wálé gan, ojú tí àwọn ènìyàn máa fi wò ó pé ìwọ borúkọ wa jẹ́. Àwọn ọmọ Èkìtì tó dalẹ̀ Awólọ́wọ̀ ní 1993, ìlú wọn gbogbo, ìlú ibi tó tún jáde, wọ́n gbógun tì wọ́n. Èkìtì dalẹ̀, òun là fi lówó lọ́wọ́, ṣùgbọ́n a lówó lọ́wọ́, àdẹ̀ tọrọ jẹ, a lówó lọ́wọ́, abẹ́gbẹ́ pé a lówó lọ́wọ́, a dẹ̀ ń rìn bí ènìyàn, a lówó lọ́wọ́, ebi ò pa wá. Èkìtì dalẹ̀ èèyàn. Ẹ lọ wádìí dáadáa. Tí ọmọ Èkìtì kan bá sọ fún ẹ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó àtàṣe ara wọn mọ́ Èkìtì yẹn, wọ́n ń ṣọmọ Èkìtì. Started from Èkìtì tí mo mọ̀ tán wọn dáadáa ni o. Kẹgbẹ́ láti Èkìtì lọ sí Àkúrẹ́, dé Oǹdó, gbogbo àwọn ìlú kọ̀ọ̀kan tó wà lábẹ́ Oǹdó State, wọ́n yín dalẹ̀. Tẹ́ bá dẹ̀ rí àwọn tó dalẹ̀ láàrin wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ó ti kẹ́gbẹ́kẹ́gbẹ́ ni. Bíbélì dẹ̀ sọ wípé ẹgbẹ́kẹ́gbẹ́ a máa ba ìwà rere jẹ́. Mọ́mì tó pè mí ní àárọ̀ yìí àti bírọ́dà tó pè mí ní àárọ̀ yìí, ẹ má fi lọ̀ mí. Èmi ò dẹ̀ sí nínú àwọn tó ń forúkọ olóyè ń gbowó lórí social media. Bàbá Èkìtì, mo lè fọnu, mo lè fi gbogbo ara àtọkà tó ń gbogbo ní Ọlọ́run tó dẹ̀ lẹ́mí mi ó mọ̀. Èmi kọjá ẹni tó ń fowó, tó ń forúkọ Chief Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà májàsọ́lá tíá tó fi ń gbowó lórí Facebook àwọn YouTube. Mo sọ fún yín lánàá, 2010 èmi ti dórí Facebook, mi ò gba kọ́bọ̀ rí lórí Facebook. YouTube mi, tẹ́ bá rí àwọn tó wà ńbẹ̀ tí mo ṣí YouTube channel mi, bóyá làwọn tó wà ńbẹ̀ pé 100, ẹ máa rí pé gbà mí màá tún kọ́, "Please support my YouTube channel, subscribe to it." Ìgbà kọ́bọ̀ rí lórí social media. Àwa ti kọjá ẹni tí ń forúkọ olóyè gbowó. Àwa máa ń lọ bólóyè Ìgbòho direct ni pé, "Bàbá, mo nídìí nǹkan báyìí báyìí," tó dẹ̀ máa fún wa, torí pé àwa ti domi ara àti ẹ̀jẹ̀ rẹ̀. Èmi mo kọ́ lọ́gbọ́n síbẹ̀ ń sìn. Àwa ti domi ara àti ẹ̀jẹ̀ rẹ̀, torí tí àwa bá dúró lẹ́yìn èèyàn, táwa bá ti gbà fún èèyàn pé ọ̀gá rèé, àwa yìí ṣe kọ́nikọ́ni. We no dey bend for Ekiti, e dey for our blood. Lóòótọ́ la lágídí. Èkìtì tí ò bá stubborn, ọmọ àlè ní, torí inú ẹ̀jẹ̀ wa ló wà, wọ́n bímọ wa ní. Èkìtì tí ò bá lágídí, tí ò lágídí, ẹ̀dẹ̀ wo kẹ́ lè mọ̀ pé àpapọ̀. Tẹ́ bá dé Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà tí ò bá lágídí, ọmọ àlè Ìjẹ̀ṣà ni. Èkìtì tí ò bá lágídí, ọmọ àlè Èkìtì ni. Oǹdó, Àkúrẹ́, Àkókò, Ìlàjẹ Títí dé Ìkàrẹ́ side, Àkókò side, tí ò bá lágídí, ọmọ àlè ni wọ́n, because ó wà nínú ẹ̀jẹ̀ wa. Bí adániwáyé ṣe dá wa nìyẹn. Ibi tẹ́ bá ti rí àwọn tí mo dárúkọ ìta bá ti ń jà, wọ́n ẹ̀ ń jìjà ẹ̀bí. Tẹ́ bá rí olóòótọ́ tó bá bá wọn dá sí, wọ́n á sọ fún yín pé ohun tó ń jà lé, ohun tó yẹ, ohun tó right ni. Àwa dẹ̀ gbàgbọ́ nínú tó pè ní orúkọ, torí níbi tẹ́nìyàn ò dé, orúkọ ẹ̀ máa débẹ̀. Orúkọ rere á dẹ̀ máa ṣílẹ̀kùn fún èèyàn lọ́jọ́ ọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ bá rí tó bá ṣe báyìí, ń tó fẹ́ jẹ lọ́wọ́lọ́wọ́ náà wá. Wọ́n ti gbàgbé ọjọ́ ọ̀la, wọ́n ti gbàgbé pé ojú tó mọ̀ ní òun kọ́ ló máa mọ̀la. Bí èní ti rí, ọ̀la lè má rí bẹ́ẹ̀. So àṣẹ bàbá Èkìtì tí ẹ ti mọ̀ bẹ́ẹ̀ ní mowó, èmi ò ń dalẹ̀ èèyàn. Ohun tí èmi bá dẹ̀ gbàgbọ́, tí mo wá dẹ̀, tí mo rí pé òdodo ni, màá dúró tì í, màá dúró tán, mi ò dẹ̀ ní yíjú padà lábẹ́ bó ti wù kó rí. Tí n bá ti rí pé òdodo rèé, olódodo a máa jìyà, ṣùgbọ́n tó bá farada ìyà yẹn tó dópin, ayọ̀ ló máa bọ́ sí. Èmi kọjá ẹni tó jẹ́ pé ń forúkọ olóyè gbowó. Bí mo ṣe wà bíbá tí máa polóyè pé bàbá, ah, ó gbẹ díẹ̀ o, Jagunlabi á wà nǹkan kan send sí bàbá Èkìtì o. Lẹ́nu ọjọ́ 3 yìí, September last year tí mo wà tán gbé mi lọ kóòtù torí ọ̀rọ̀ Yorùbá Nation, ọwọ́ kan tí mo pe má jà pé bàbá báyìí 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 báyìí, ó ní fún mi ní nọ́mbà ẹni yẹn. Nígbà tó pé, tó bẹ́ẹ̀, tó kì í, tó sá, tó sọ fọlọ́yè pé òun ti gbọ́, òun ti gbọ́, tó pàpà ń lọ kóòtù. Olóyè ní kí jẹ́ ká máa lọ kóòtù, òun máa gba lọ́ọ̀yà. Mo ní mo ti rí àwọn tó gba lọ́ọ̀yà sà, owó lọ́ọ̀yà ló kù. Èyí tí Lady K sọ síta ń jọ̀wọ́n àná táwọn ènìyàn san, olóyè ló sọ́kù bẹ́ẹ̀. He paid the lawyer's money. Ojú kan ló kó ₦250,000. Olóyè jù bẹ́ẹ̀ lọ́dọ̀ ti tèmi. Kémi jẹ́ máa máa morúkọ ẹ̀, kí máa máa fi powó ló. Èmi á máa pè direct ní pé bàbá, bójú ọjọ́ ti rí lọ́dọ̀ mi, ó yí díẹ̀, adẹ̀ṣọ́ àṣetò. Torí pé ó mọ̀ pé mo gbé òdodo dání, ó mọ̀ pé ohun tí mo gbàgbọ́ mi ò yẹ̀. So màmá ilé tẹ́ gbé wáyẹ and ẹ jẹ́ ká gbéra wa sí lecture. Ṣé òjò ní àbẹ́wò? Ẹ má worry, oníbi tá a máa sá sí ń bí báyìí. Ẹ jẹ́ ká fúnra wa ní lecture díẹ̀, ká fúnra wa ní lecture. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣá, ẹ má bá mi share, ẹ má bá mi share. Tinubu is a Yoruba man, no doubt about it. But èmi gbàgbọ́ pé kì í ṣe Yorùbá kọ́ ló kàn, Yorùbá ló kàn kọ́ ní ìṣòro Yorùbá. Ohun tó lè mú ìṣòro wa tán ní ká ní orílẹ̀-èdè títí wa. Ọ̀rọ̀ wa dàbí ẹni tó lọ sóko tó fẹ́ pa igi, tó gé orí igi, tínú ẹ̀ ń dùn. Ó ti gbàgbé tí òjò bá rọ̀, igi tó ń gé lórí máa sọ padà. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Nàìjíríà sí Yorùbá ṣe jẹ́. Ẹ mẹ́ ah, Tinubu ti sack Emefiele, ó ti sack Kyari, ó ti mú lágbájá, ó ti mú làmọ̀dù. Majority àwọn Yorùbá tó ń pariwo Yorùbá Nation lánàá, inú wọn ń dùn. Ó dára bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n rán yín létí. Abdulsalami gbéjọba fún Ọbásanjọ́. Gbàrà tí Ọbásanjọ́ gbàjọba, gbogbo àwọn general tó yí Abdulsalami ká àtàwọn civilian, gbogbo wọn pátápátá pátápátá la lọ́básanjọ́ ló sack wọn dànù. Ó sack wọn dànù. Eléyìí tó máa jẹ́ ó jẹ́ nínú wọn. Ẹ má gbàgbé gbogbo ọdún 8 ìjọ tí Ọbásanjọ́ lò lórí oyè, Al Mustapha ọmọ Abacha, ẹ̀wọ̀n ló wà. Inú wa dùn pé yes, Nàìjíríà go better, Nàìjíríà go better, yes. Táwọn olórí bá ń ṣe báyìí, wọ́n á fọ̀lú mọ́, wọ́n á fọ̀lú mọ́. Ìgbà tó bá sọjọ́ fẹ́ ṣe wálé ṣe, ó gbé EFCC wọlé. Ẹ má gbàgbé nígbà tó gbé ìjọba fún Yar'Adua, ó fún Yar'Adua ní mínísítà. Ìgbà tí Yar'Adua kú tán, tí Jonathan wọlé, Jonathan kó àwọn èèyàn títí ẹ̀, ó kò sí gọ́ọ̀mẹ̀ntì dísàlẹ̀ àbí ṣé tí mo orúkọ ẹ̀, Minister of Petroleum, Minister of Information, ó kó gbogbo wọn sí. Gbàrà tí Buhari gbàjọba, ẹ ti gbàgbé owó Dànsúkì, ẹ ti gbàgbé gbogbo àwọn tó gbowó Dànsúkì pátápátápátá lé Buhari mú. Làwọn ń gbọ́ billions, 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 billions. Inú ọ̀pọ̀lọpọ̀ nínú wa dùn pé Buhari máa fọ̀lú mọ́, Buhari máa fọ̀lú mọ́, Buhari máa fọ̀lú mọ́, Buhari máa fọ̀lú mọ́. Billions of naira, Dasuki gate, Dasuki that da. Ọmọ Ìgbò kan bíyà information ní ọ̀dà Jonathan, ó sì wà lẹ́wọ̀n dèní. Ẹ̀mẹyì ọdún tí Dànsúkì fún ara rẹ̀ tó lò lẹ́wọ̀n. Buhari ń fọ̀lú mọ́ láì mọ̀ pé tìmùtìmù ó kẹ́gbin dàánú ní ọ̀rọ̀ wọn. Ìjọba Buhari lọ tán, Tinubu débẹ̀, òun náà wá bẹ̀rẹ̀ sí ń gbẹ́dí àwọn tó bá Buhari ṣèjọba. Wọ́n fẹ́ tẹ ₦2.5 billion owó Nàìjíríà money, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ná ₦28.8 billion láti tẹ 2.5 billion. Wọ́n wá jọ ń tú àṣírí ara wọn. Tí Tinubu bá tún lórí ọ̀fẹ́, tó náà bá tún lu ọdún 8 tán, ẹni tó bá tún gbàjọba lọ́ndà ẹ̀ náà lẹ́yìn ẹ̀ náà, òun náà tún máa tú àṣírí àwọn tó bá Tinubu ṣiṣẹ́. Ṣé ìyẹ́ wá fún orílẹ̀-èdè, ó mú orílẹ̀-èdè lọ síwájú, àbó wakọ̀ orílẹ̀-èdè padà sẹ́yìn? Lójoojúmọ́ ayé, nígbà gbogbo là ń rí olè mú ní Nàìjíríà, ṣùgbọ́n nígbà gbogbo lólè tí a mú ló yan fandafanda nígboro ayé, ló yan fandafanda nígboro ayé. Raymond Dọ́pẹ́sí tó ń kú lọ lọ́wọ́lọ́wọ́, ìgbà táwọn Buhari ń fà á, òun náà gbowó lára Dànsúkì. Ìgbà tí ọ̀rọ̀ yẹn lé, ó gba lọ́ọ̀yà, wọn ló ti kó tiẹ̀ lẹ̀. Àwọn tí ò kó lẹ̀ ńkọ́ tó jẹ́ ọmọ Fúlàní? Ẹ̀jẹ̀ àjọ gbára wa lọ kájọ ṣe kájọ máa gba lẹ́sìn lọ́dọ̀ ara wa. Tí Tinubu náà bá tún ṣe ọdún 8 títí ẹ̀ tán, ẹni tó bá tún jẹ́ lẹ́yìn ẹ̀ náà á tún fi ìjọba tó kọjá lọ, òun náà tún fi make orúkọ láti lè win ní ọkàn ẹ̀yìn èèyàn Yorùbá. Ẹ jẹ́ yé, ẹ já kúrò nídìí ìdò, eré ọmọdé ni ìkáwọ́ ò lásọ̀ tẹ́ni tẹ́ni. The only way that we have tó lè fún wa ní tá à ń fẹ́, the only way we have tó lè mú ọ̀nà àbáyọ kọ́kọ́ kan ṣoṣo tó lè jẹ́ ká rí tá à ń wá náà ni pé ká ní orílẹ̀-èdè títí wa. Ní ìgboro ayé Nàìjíríà, ó lè ní ṣe fáàrí kiri because they have money to buy whatever whatever they need. Wọ́n ṣe bó ṣe wù wọ́n. Ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní. Ẹ má fi kú wé oorun, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má fi ikú wé oorun. Ẹ má forílẹ̀-èdè wa wé Nàìjíríà. Ẹ má fi ìjọba Nàìjíríà wé òmìnira Yorùbá. Ẹ má fi tí Ọlọ́run ṣe wé ohun tí ènìyàn ṣe. Ohun tí ènìyàn ṣe, àgbélẹ̀rọ ni. Ohun tí Ọlọ́run ṣe ní ọ̀ríjínà. Adániwáyé ti dá wa ní orílẹ̀-èdè Nàìjíríà, jà wá lólè ni. Ẹ má fi kú wé ooru. I did not have anything against Tinubu. Mo tún sọ dáadáa.
Mo gbàgbọ́ wípé kò sí ohun tí aṣíwájú lè ṣe tó lè mú ìtura bá gbogbo ilẹ̀ Yorùbá, tó lè mú kí ẹ̀tọ́ Yorùbá ó tẹ́ Yorùbá lọ́wọ́, tí a bá sì ń jẹ́ Nàìjíríà, tí a bá sì ń jẹ́ Nàìjíríà, tá a bá sì gbé orúkọ yẹn rù. Kò sí tí Tinubu lè ṣe. Òun á ṣèjọba títí ẹ̀, á lọ. Ẹni tó bá tún dé lẹ́yìn ẹ̀, òun náà tó máa wọ́ọ̀dì àwọn tó bá ṣèjọba. Ẹ̀rù á tún máa bà yín nígbà tẹ́ bá ń gbọ́ bílíọ̀n. Wọ́n ní nínú ilé Emefiele, wọ́n bá kílẹ̀ náà, wọ́n bá bẹ̀ 28 cars. Ẹ̀ tí ì rí kankan. Ṣé wọ́n ṣe ń bá ní? Ṣé wọ́n bá nílé Dànsúkì lánàá? Àwọn tó ṣèjọba pẹ̀lú Jonathan, ṣé wọ́n bá? Odidi èèyàn kan náà ló fi ó fi bíi ₦9 billion, ṣé 9 billion ní àbí ₦9 million? ₦9 million, ó fi ra kọ́mú tó máa gbọ́yàn dúró, kọ́mú tó máa gbọ́yàn dúró, kọ́mú tóbìnrin ń lò, tí máa bọ́ sọ́jà, tí màá ra oní 2.5, 3.5 fún ìyàwó mi. Ènìyàn kan wá lọ fi ₦9 million, ó fi ra kọ́mú. Gíláàsì tẹ́ ẹ wò yìí, wọ́n fi billions of naira rà nígbà yẹ Jonathan. Ẹ jẹ́ kí ìjọba Tinubu náà tún lọ tán. Gbẹ̀yẹ́lẹ́ máa mọ̀ pé Nigeria was not a solution for the Yoruba people, torí ìdá tá a dá wa ó yàtọ̀ sí titi wọn. Àwa ní bíbí ire, ọmọ Yorùbá ní bíbí ire, ṣùgbọ́n Nàìjíríà ò ní bíbí ire. Mo wo interview Tinubu kan tí mo mọ̀ wípé àwọn tó ń bá wíwọ̀ ò ní fún lórí ọ̀fẹ́. Ó ní ń bà rárá o, rárá o, rárá o, kí Nàìjíríà máa subsidize epo fún Cameroon, fún Niger, fún Chad àti Sudan. Ó ní no, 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 no. Àwọn tó dẹ̀ wà lókè ọ̀yà, àwọn ló ń ṣiṣẹ́ yẹn. Ibi tó ti rí billions nìyẹn. A governor tó ní kó declare assets, tó declare ₦9 trillion, we are in big trouble. Ṣùgbọ́n Buhari lè fi owó Yorùbá, owó Nàìjíríà ṣe train tí ò dé Èkìtì mi, tí ò dé Oǹdó tèmi, kò dé Ọ̀ṣun, kò dé Ògùn, kò dé Èkó, kò dé Kwara, bẹ́ẹ̀ náà ni kò dé Kogi. Ó lè ṣe almost bíi ₦9 billion, owó Nàìjíríà, kó fi ṣe train wọ Nìjẹ́. Bí yálà rí máṣà tó kọ́ sí Nìjẹ́, ó ti mọ̀ pé òfin kankan ò lè lọ mú òun bẹ̀. Bí Nàìjíríà ṣe rí nìyẹn. Foundation Nàìjíríà nìyẹn. 2 million Tinubu ò lè parun. Ṣé gbọ́ màmá mi tó pè mí? Mo mọ̀ pé ẹ wà lórí ètò, ẹ̀ ń wò mí. 2 million Nàìjíríà ò lè parun torí foundation wọn ni ìpìlẹ̀ ohun tá a ti torí ẹ̀ gbé Nàìjíríà kalẹ̀ nìyẹn. Ní Yorùbá fi ní gbọ́dọ̀ ní ọwọ́ títí ẹ̀ láfi lè mọ̀ pé ìkáwọ́ ò lásọ̀ tẹ́nítẹ́ní. A ní agbára ní Nàìjíríà o. Àwa kàn ń ṣiṣẹ́ bí erin níbẹ̀ ni, adẹ̀ ń jẹ̀jẹ̀ ìrírí. Mo fẹ́ kẹ́ ẹ rò ó dáadáa, ìyá mi. Láti gbà tí àwa ti gbọ́ràn, tá a ti kúrò lọ́mọdé àgbékọ́rùn roko, à ń fi ìjọba kan wé ìjọba kejì ni. Àti dáwọn tó sọ wípé ìjọba Buhari dájú eléyìí lọ o. Ìjọba kí Buhari tó dé pẹ́ ní ìgbà tí Buhari dé, wọ́n ní Jonathan ó kárí, ó dowó síta, arówó náà. Wọ́n ti tún praise Buhari báyìí o. Tí Tinubu náà bá tún lọ wá, tún máa praise Tinubu. Lọ́dún 4 tàbí ọdún mẹ́jọ mẹ́jọ ní Yorùbá ní Nàìjíríà náà fi ìjọba yin ìjọba, torí pé kò sófin. Nàìjíríà ní òfin tó pọ̀ o, but kò àtẹ̀lé. Àwa tálákà, àwa aláìní lòfin Nàìjíríà mú.
So we must think twice, we Yorùbás. Àwa tá a jẹ́ Yorùbá, we must do what? Think twice. Ká gbára wa kúrò nínú ìgbèkùn. Ìgbèkùn ta ni? Ìgbèkùn Fúlàní. Ká gbára wa kúrò nínú ìgbèkùn, ìgbèkùn amúnisìn, ìgbèkùn tí ń gba ẹ̀tọ́ ẹni lọ́wọ́ ẹni. Ètò Nàìjíríà, mo sọ fún yín nànà, gbogbo ọ̀sẹ̀ tó kọjá ni mo fi ń sọ, a gbé Nàìjíríà kalẹ̀ torí Yorùbá. Nàìjíríà ò dẹ̀ wà fún Yorùbá láti fún Yorùbá ní ìfọ̀kànbalẹ̀ tàbí ayọ̀ tàbí ìdùnnú. A gbé Nàìjíríà kalẹ̀ láti máa pọ́n Yorùbá lójú. A gbé Nàìjíríà kalẹ̀ láti máa fìyà jẹ Yorùbá. Tó bá jẹ́ pé Nàìjíríà lórí ọ̀fẹ́, òjò tó rọ̀ lọ́wọ́lọ́wọ́, wọn ò ní jẹ́ ó rọ̀ nílẹ̀ Yorùbá. Tó bá jẹ́ pé Nàìjíríà ní orí ọ̀fẹ́, oòrùn tó ràn, wọn ò ní jẹ́ kó ràn ní ilẹ̀ Yorùbá o. Tó bá jẹ́ pé Nàìjíríà ní agbára, òṣùpá tó ń ràn, wọn ò ní jẹ́ kó ràn sílẹ̀ Yorùbá, kí iye wa má bàa ṣí. So màámi, ẹ̀yin náà bá wa gbé yẹ̀wò. London tẹ́ ẹ wà yẹ, armed robber ò sí nínú ìjọba wọn. Mò ń gbọ́ ọdún mi ò tẹ̀lé dáadáa pé bí ọdún tó kọjá ni, ó dàbí pé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀ ẹ̀ẹ̀mejì lẹ́ṣẹ̀jì prime minister yín, tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, tí a bá dé bíbẹ̀ yìí, àtún máa pariwo, "Bàbá, bàbá o, our excellency." I believe in Yoruba race and I believe in my country, Yoruba nation, tó lè fún mi ní ayọ̀, tó lè fún ọjọ́ ọ̀la mi láyọ̀, unborn generation Yorùbá, tó lè fún wọn láyọ̀. Torí pé Nàìjíríà, a gbé Nàìjíríà kalẹ̀ torí Yorùbá, a gbé Nàìjíríà kalẹ̀ torí ọ̀nà àbáyọ. Òun ni mo fi sọ pé tí gbogbo ọmọ Yorùbá bá gbọ́n, ṣe ló yẹ kájọ gbógun ti Dúpẹ́ Onítìrí tó ń gbógun jà wá. Ṣe ló yẹ kájọ kojú ìjà sí Dúpẹ́ Onítìrí tó ń ja ìran Yorùbá lólè, tó ń fa ìran Yorùbá padà sẹ́yìn. Àṣírí wọn ti tútú. Àwọn irinṣẹ́ tí Dúpẹ́ Onítìrí ń lò lòdì sí ọjọ́ ọ̀la Yorùbá. Bóyá lẹ ti gbọ́, mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú ti gbọ́. Ọmọkùnrin kan wọ́n mú ní Kútọ́nù, ṣé ikú foríjì ọmọ ọ̀dọ̀ àgbà ló lóun jẹ́ òní babaláwo wọn. Kú foríjì ọmọ ọ̀dọ̀ àgbà, òní babaláwo àwọn Onídúpẹ́ Onítìrí. Ó wà lára àwọn tó ń fawọ́ ọgọ́ Yorùbá sẹ́yìn. Ó wà lára àwọn tó ń dí ọwọ́ Yorùbá lọ́wọ́. Ó wà lára àwọn tó sọ wípé ìran Yorùbá ò ní tẹ̀síwájú. Kú foríjì ọmọ ọ̀dọ̀ àgbà, gbogbo mo ṣe òwe fídíò ẹ̀ lálẹ́ àná. Kú foríjì, ọ̀tá Yorùbá ni, irinṣẹ́ Dúpẹ́ Onítìrí ni. Òun ló máa bá wọn wá òtẹ́ẹ̀lì kiri. Iṣẹ́ mọ̀ kó ṣe fídíò yà ti play ẹ̀ rí, tó ní òun ti gba òtẹ́ẹ̀lì, ó kù owó tó máa fi lọ sanwó òtẹ́ẹ̀lì. Ọwọ́ ọ̀tún fún Florence Àjàkáyé ni, ọwọ́ ọ̀tún Saheed ọmọ Bọ̀tá ni, ọwọ́ ọ̀tún Jẹ̀lílì ni, ọwọ́ ọ̀tún ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ni. Àwọn gang, ọwọ́ ọ̀tún Ayọ̀ Brown, olórí kò lọ títí, big rat yín l'Amẹ́ríkà. Ara àwọn tó ń lò nìyẹn láti pa iná ògo Yorùbá. Ṣé ló yẹ ká dúró déédéé? We that believe in Yorùbá nation, we did not have anything against Nigeria government. Ohun tó wà lọ́wọ́ Nàìjíríà tó jẹ́ titi wa làwọn fẹ́ gbà padà, pé a ṣe mọ́ má fòkó mi dọ̀nà ìjọ kan lèèyàn máa ń kọ́ alúbàtà yìí dání. Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí, ìjọba lòun fẹ́ hijack, torí ẹ̀ náà fi lọ hijack radio station, torí ẹ̀ náà fi ń dá owó tó máa fi gbé ìjọba adelé wọlé, tí gbogbo wa dẹ̀ mọ̀ pé ohun tó lòdì Tó burú jáì, tó lè mú ẹ̀mí millions of Yorùbá lọ ni. Lára iṣẹ́ wọn ni Ikúforíjì, Black Lion, Florence, Fúnmi ọmọ Fálẹ́yẹ, aya Àjàkáyé. Lára wọn ni Queen Bee, lára wọn ni Olú Akins, Ṣóyẹ Kóríbẹ̀, Jẹ̀lílì, Wálé Àlí. Wọ́n ní tẹ́ni ọmọ ológo tí ń yọra rẹ̀ kó láàrin wọn. Ẹ má lọ torí pé ó ń tòsí mi o. Ẹ mọ̀ pé mi ò ní ti ju ọ̀rọ̀. Ó ń tòsí mi, ẹ̀dẹ̀ tí ní kí n má gbà, mo dẹ̀ tí ní mi ò gbà. Mo ti sọ fún pé mi ò gbà mọ́, torí mo ti ń gbọ́ fèrèfèrè pé Awíkókó fẹ́ gbé mi lọ ilé ẹjọ́, pé mo fẹ́ gbàyàwó lọ́wọ́ òun. Mo ti káwọ́ sókè pé mi ò ṣe mọ́. Agbo ẹ̀fẹ̀ láwà. Ó yẹ ká láròjinlẹ̀. Bọ́lọ́run bá ti fọ̀tá ẹni wọn ni. Mo máa ń pa òwe yẹn dáadáa pé Yorùbá sọ wípé kò lè pani mọ́. Tó o bá fẹ́ kí ọ̀tá ẹ̀ ó pa ẹ́, wàá gbé ìgbésẹ̀ tó ní agbára. Torí lójoojúmọ́ ní Dúpẹ́ Onítìrí ń ṣòro bí àgékù ejò, tó ń ṣòro bí agbọ́n. Gbogbo yìí lẹ mọ ìyá tá a máa ń pè ní ìyá ọmọ Ọbásanjọ́ ni mí. Ìyá tá à ń pè ní ọmọ Ọbásanjọ́ ni mí. Wọ́n lọ ká ìyá yẹn mọ́lé ní àná ní òru mọ́jú. Wọ́n lọ ká ìyá yẹn mọ́lé. Gbogbo laptop tí ìyá yẹn fi ṣe program ní, gbogbo equipment tí ìyá yẹn tó fowó ẹ̀ rà tó fi ṣe program pátápátá náà ti kó lọ. Ẹ má gbàgbé, ṣóyẹ kórìbẹ̀ dẹ̀ ti sọ lórí program ẹ̀ pé kò ní náà kọjá 100,000 tó máa fún àwọn ènìyàn. Ó dárúkọ àpótí ẹ̀rí, ó dárúkọ ewé dọ́gbọ́n. Ìròyìn tó tún wá fún mi ní èní ni wípé ilé ìyá ọmọ Ọbásanjọ́ ń bẹ níwájú, tàpótí ẹ̀rí ń bẹ lọ́wọ́ òsì. Wọ́n jọ fèsì ara wọn ni. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tilẹ̀ gàtẹ́gàtẹ́. Eégún àtiró wọlé, ènìyàn àtiró jáde. Tí ń bá lórí ọ̀fẹ́, máa pè ìyá ọmọ Ọbásanjọ́ wẹ̀ wọlé, kẹ́ gbọ́ ohùn wọn, kẹ́ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ sí wọn. Yáyà ní gbogbo tó fi ṣe program pátápátápátá náà ti kó lọ. Wọ́n dẹ̀ ń wá ọ̀nà láti pa àwa tá a dúró lórí òtítọ́, tá a mọ òtítọ́, tá a túṣu dẹ́sàlẹ̀ kòkó Dúpẹ́ Onítìrí, tí àṣírí Dúpẹ́ Onítìrí tú sí wa lọ́wọ́ wípé Dúpẹ́ Onítìrí wípé àwọn mọ̀ pé irọ́ làwọn gbé dání, ṣùgbọ́n irọ́ wọn, tá a bá tẹra mọ́ dáadáa, ó lè di òtítọ́. Tó dẹ̀ fi oṣù 10 tó fi dá ìran Yorùbá dúró sí ojú kan, tá a sọ wípé ẹ pé bàbá, tẹ́ ẹ bá ti pé bàbá, gbogbo ọmọ Yorùbá mọ̀ pé ìkànnì wa tó ní tó ń bá pe bàbá, bàbá máa kú. Tí Ayọ̀ Brown, ìyá wọn ní Dublin, tó pe májàsálá pé stay away for bàbá, torí pé wọ́n fẹ́ pa bàbá. Ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tí bàbá ṣẹ̀ wọ́n, wọ́n ní kí bàbá ṣèjì fóònù ẹ̀, bàbá ò ṣèǹjì ẹ̀, torí pé wọ́n fẹ́ máa túnú orí bàbá bó ṣe wù wọ́n. Wọ́n fẹ́ ra fóònù míì fún bàbá tí èmi àti ẹ̀yin ò ní ní access sí bàbá Akíntóyè wọn, tó jẹ́ pé ìlù tó bá lù fún bàbá Akíntóyè ni bàbá Akíntóyè á máa jó. Àní ká pawọ́pọ̀. Ẹ rí gbogbo wèrè tí ìyá Kogi ṣe lánàá, ẹ rí gbogbo madness, torí àìní tìjú ni. Sani kọ́ lónìí, ó ní tó owó máa dálẹ̀, àfàìmọ̀ bá pa owó lè ka, torí ń ta jẹ ń ta mú. Ọ̀pọ̀lọpọ̀ sọ́ra rẹ̀ dìdàkudà torí ń ta jẹ ń ta mú. Ọ̀pọ̀lọpọ̀ sọ́ra rẹ̀ dìdàkudà. Mo rọ̀ wá, àkókò rẹ̀ fún èmi àti ẹ̀yin láti sọ pé no tó Dúpẹ́ Onítìrí. Láì jẹ́ bẹ́ẹ̀, a máa fi ìjọba wé ìjọba ní nínú Nàìjíríà, torí ìpìlẹ̀ tí Nàìjíríà wà lórí nìyẹn. Wọ́n dẹ̀ bí mẹ́tàlá Tinubu kó ló ń fẹ́ lọ arrest Buhari. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa tá à ń jubilate, Ṣé ohun tí Emefiele ṣe, ṣé Emefiele lè dá ṣe tí ò bá jẹ́ pé ó ní support Mr President lọ́wọ́? That is where how Nigeria play their own politics, tí ò dẹ̀ bá àkọsẹ̀jáyé àwa ọmọ Yorùbá mu, tí ò sí nínú ìlànà àwa ọmọ Yorùbá, tó yẹ ká jìjì òdodo, ká mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì, ká dẹ̀ wá mọ̀ pé ẹnu ẹni lè níbi kọ́ mẹ́jọ pé enough is enough, enough is enough. Mò ń bọ̀ o. Kó lè jọ yé wa dáadáa, àwọn tẹ́ná fẹ́ fún ní 100,000, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti máa lé àwa media tó wà nílé láti lè pa wá lẹ́nu mọ́. Ìyá ọmọ Ọbásanjọ́ ni mí ni mò ń gbìyànjú àti pè. Ok, ìyá ti pè wọlé. Hello ma.
Hello sir o, hello.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ káàsán.
Ẹ ǹlẹ́ mà. Ẹ gbogbo ọmọ Yorùbá ń gbọ́ yín lọ́wọ́ o. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ sí ọ̀dọ̀ yín mà?
Ẹ ṣeun o, mo parí iṣẹ́ kan ní alẹ́ ọjọ́ Tuesday la ní ká ṣáàjì gbogbo àwọn fóònù tá à ń lò pátápátá àti
Laptop.
Power bank. Mo bá kó sínú iná, mo dẹ̀ window yẹn, mo dẹ̀ ti window mi bẹ̀. Nǹkan tí mo ṣàkànrí ni pé wọ́n ṣàrọra, wọ́n fi wọ́n ní wọ́n máa ń ní kinní kan tán fi ń rọra ń ṣí window, wọ́n ṣàjà window, wọ́n kó gbogbo fóònù mi pátápátá àti ring light mi, wọ́n ṣàkó gbogbo ẹ̀ lọ ṣá. Ìṣọ́ọ̀ṣì láti ìgbà yẹn àdè àárí nǹkan kan. Ó yà wá lẹ́nu o, torí kò ṣẹlẹ̀ rí ní orí irú ẹ̀ rí o, kò ṣẹlẹ̀ rí lọ́dọ̀ wa yẹn rí o. Ó jẹ́ kàyéfì fún mi.
Hello mà, ṣé òru náà wá ní àbí ọ̀sán?
Hello sir.
Hello, ṣé ń gbọ́ mi mà?
Òru ni, òru ni, mo ń gbọ́ yín sir.
Ok, òru náà wá.
Mo ń gbọ́, mo ń gbọ́ yín. Òru náà wá, bẹ́ẹ̀ ni, òru náà wá.
Wọ́n dẹ̀ kó, wọ́n kó laptop, wọ́n kó gbogbo fóònù yín àti power bank àti everything tẹ́ ń lò pátápátá.
Gbogbo pátápátá, gbogbo ẹ̀nà kó lọ.
Wọ́n á dẹ̀ ya inú yàrá mi, wọ́n ya ọ̀dọ̀ ẹlòmíì ju ọ̀dọ̀ yín nìkan.
Ọ̀dọ̀ mi kó kódà àwọn ọ̀wọ́ gbogbo yàrá tó wà ní ilé tó kù, yàrá mi nìkan fún náà, wọn wọ yàrá anybody. Gbogbo àwọn èrò ìdílé gbogbo wa ṣáà pariwo, àwọn èrò dẹ̀ kún àdúgbò kókò dà títí kan irú èèyàn mi kan tó tún wà ládùúgbò wa ń bíbáyìí náà tájọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, òun náà wá, gbogbo wọn náà rí i pé wọ́n wá ṣiṣẹ́ burúkú nínú ilé bẹ̀, gbogbo wọn náà wá.
Ok. Ẹ àwọn ọmọ Yorùbá wọ́n ń gbọ́ yín náà. Kí lẹ fẹ́ kàn ṣe fún yín mà?
Tó ìrànlọ́wọ́ wọn ni mo nílò o, torí mi ò fẹ́ kí ògo Yorùbá kó parẹ́ mọ́ mi lára, mi ì dẹ̀ fẹ́ kó kú bẹ́ẹ̀. Torí ọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ Yorùbá náà là ń sọ̀rọ̀ lé lórí. So gbogbo àwọn nǹkan tá a dẹ̀ ń lò náà ni wọ́n sí nǹkan tá a fẹ́ ṣe. So ìrànlọ́wọ́ ni mo nílò, kán ràn mí lọ́wọ́ kí n lè ra àwọn nǹkan míì tí mo fẹ́ máa lò padà.
Ẹ bá Ẹ bá wa pe nọ́mbà yín bẹ́ẹ̀ yẹn, bóyá àwọn èèyàn lè pè yín. Hello ma.
Torí àwọn nọ́mbà tí mo ti lọ gba welcome back, gbogbo àwọn nọ́mbà yẹn padà, ìyẹn àwọn èyí tí mò ń lò ní Nàìjíríà ń bí Nàìjíríà nọ́mbà yẹn. Ṣé mo lè pè yẹn?
Ẹ pè, ẹ pè, ẹ pè.
08081.
081.
081.
Yes.
36.
36.
40.
40.
40. 97.
97.
9 08136409792.
Ẹ tún pè màmá mi, ẹ tún pè pẹ̀lú sùúrù àti ìfọ̀kànbalẹ̀.
Okay. 081 36 40 97 92.
Ok ma.
92 ló gbẹ̀yìn.
Ok, ẹni bá dẹ̀ béèrè nọ́mbà yín lọ́wọ́ wa náà, àwa lè fún wọn.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé màmí, a máa débi tá à ń lọ. Irọ́ lọ̀ tá ń pa.
Ok, ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, ẹ ṣé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àmín, àmín, àṣẹ.
Ẹ ṣé o, ẹ ní dààmú o.
Àmín àtẹ̀yìn.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé màmí. Òun lẹ ti gbọ́ látẹnu ìyá wa tá a máa ń pè ní ọmọ Ọbásanjọ́ ni mí. Iṣẹ́ Yorùbá náà gbé dání. Látijọ́ tí ìyá yẹn ti bẹ̀rẹ̀, kò bójú wẹ̀yìn. Látijọ́ tí ìyá yẹn ti bẹ̀rẹ̀, wọn ò fi gbá kan bọ̀ kan nú. Wọ́n ti fowó jìbìtì náà lọ àwọn rí. Àwọn ń dúró lórí òtítọ́ pé no, àwọn ò sí lára àwọn tó máa jẹjẹkújẹ. Àwọn náà ò fẹ́ jayé ọmọ wọn mọ́lú. Àwọn náà ò fẹ́ fèní kan fi ba ọjọ́ ọ̀la wọn jẹ́. Ọjọ́ Tuesday náà ní kíní yẹn ti ṣẹlẹ̀, àná lèmi ṣe gbọ́. Ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, we need your support, we need your help. Wọ́n ní mo ní wọ́n fẹ́ pa àwa tá a wà nílé lẹ́nu mọ́. Wọ́n ti sọ pé 100,000 àwọn máa mú. Tẹ́ bá ti 400,000, wọ́n á lè attack wọn. Wọ́n tiẹ̀ tún sọ́dún pé àwọn á máa tẹ̀ wá pé wọ́n fẹ́ fún wa ní nǹkan. Tẹ́ bá fún wa ní nǹkan, tẹ́ bá ti wọ́n á fi yẹ gẹ́ẹ̀tì ibi tí a wà. Mo sọ fún yín dáadáa, ìyá tó sọ̀rọ̀ tán, ìyá ọmọ Ọbásanjọ́ ni mí. Ilé òun àtàpótí ẹ̀rí jọ fèsì ara wọn ni. Èmi ò sọ pé àpótí ẹ̀rí ni o, ṣùgbọ́n nínú fídíò tí àwọn tí ó yẹ kó rí bẹ́ẹ̀ sọ, wọ́n dárúkọ àpótí ẹ̀rí àtẹwédọ́gbọ́n kan lọ́ máa dì pẹ̀lú wa. We need your help. Màmá ẹ̀ gbẹ́dọ̀ padà láti máa sọ̀rọ̀ Yorùbá ẹ̀ bó ṣe ń sọ lọ. Màmá ẹ̀ gbẹ́dọ̀ padà láti máa kéde Yorùbá bó ṣe ń ké lọ. Wọ́n gbé laptop lọ, fóònù méjì àti nǹkan tó náà fi ń ṣàjẹ́ àti gbogbo àwọn speaker tó ń tó mọ́, gbogbo èròjà àwọn pátápátá tó ń lò tó fi kéde Yorùbá Nation, gbogbo ẹ̀ pátápátá náà ti kó lọ. Òun lẹ́dẹ̀ gbọ́ lẹ́nu màmá pé ilé àwọn nìkan, ilé màmá nìkan, inú yàrá màmá nìkan làwọn ẹni bíi dẹ̀ lọ́wọ́. Wọ́n dẹ̀ ṣe, wọ́n ṣiṣẹ́ ìjàmbá wọn lọ́dọ̀ ìyá ọmọ Ọbásanjọ́ ni mí, wọ́n dẹ̀ bá títí wọn lọ. Kẹ́ ẹ lè mọ̀ pé ọ̀tá wa ní Dúpẹ́ Onítìrí, kẹ́ ẹ lè mọ̀ pé Dúpẹ́ Onítìrí ò fẹ́ wá fúnre. Gbogbo wa ládẹ̀ tí ń rí gbogbo àwọn tí Dúpẹ́ Onítìrí ń lò lọ́wọ́, àṣírí wọn ń tú, àṣírí wọn ń tú. Àṣírí Kúforíjì ti tú, àṣírí commander Ìyá Kogi ó tú. Wọ́n náà níwèé lọ́wọ́, but ìyá fojú balẹ̀ ẹjọ́, ó fojú ba ilé àgọ́ ọlọ́pàá, bóyá oorun ọjọ́ 2 ló sùn kankan tó filẹ̀. We need your support. Màmá ọmọ Ọbásanjọ́ ni mí gbẹ́dọ̀ padà sí campaign fún òmìnira Yorùbá. Ọ̀rọ̀ tí ìyá yẹn ń sọ, tẹ ẹni tí ò bá gbèdè Ẹ̀gbá dáadáa, ẹ mọ̀ pé tẹ́nìyàn bá fi èdè Ẹ̀gbá bùyàn, ó máa ń dùn yàn. Tó bá fi èdè Ẹ̀gbá ṣe yẹ̀yẹ́, tó fi dá ẹlẹ́yà èèyàn lẹ̀, ó máa ń dùn yàn. Tẹ́ bá gbọ́ tí ìyá yẹn bá ń fi èdè Ẹ̀gbá tó fi ń kọ́ Dúpẹ́ Onítìrí àti Àjàkáyé àti Black Lion àti Ṣóyẹ Kóríbẹ̀ àti Wálé Àlí àti Jẹ̀lílì àti gbogbo wọn pátá, gbogbo àwọn ọ̀daràn inú Yorùbá, tó bá fi ń bú wọn, ó máa ń dùn yàn. Ojú ògbẹ́dọ̀ tí ìyá ọmọ Ọbásanjọ́ ni mí. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ dìde ìrànlọ́wọ́ fún ìyá yìí. Ẹ má jẹ́ kí ìyá yìí ó kábàámọ̀ pé kí lòun wá kéde Yorùbá fún. Ẹ̀gbọ́n ìyá lòun ò rírú ẹ̀ rí. Ó ti window, kí ṣe pé ó ṣí window ẹ̀ lẹ̀. Wọ́n dẹ̀ wọ́n náà ya net, wọ́n dẹ̀ gé burglary tó wà ńbẹ̀, wọ́n dẹ̀ ṣí window nínú ilé ìyá yẹn nìkan náà dẹ̀ wọ̀, nínú yàrá wọn nìkan náà dẹ̀ wọ̀. Wọ́n kó kọjá tán fi ń ṣe program yẹn, wọ́n káṣọ wọn, Wọn kò ṣe àìnú ilé wọn. Wọ́n dẹ̀ kó ohun tó ń lò tó ń rí pé ó wúlò fún ìgbédìde ìkéde ọjọ́ ọ̀la Yorùbá, wọ́n dẹ̀ kó lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dójú ti àwọn yẹn. Mo bẹ̀ yín ni, ẹ rí àánú gbà. Àánú ò ní jìnnà sí yẹn, ẹ̀ ní náwó àná dànù. Ohun tí Dúpẹ́ Onítìrí ń fẹ́ kó ṣẹlẹ̀ sáwà tá a wà ń létà àtẹ̀lé lẹ́yìn nìyẹn, pé nígbà tán bá attack wa tán, attack wa tá a lè sọ̀rọ̀ mọ́. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin tẹ́ jójúlówó ọmọ Yorùbá, ẹ̀ nígbà fún wọn. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ má ṣe jẹ́ kójú ó ti ìyá ọmọ Ọbásanjọ́, ojú òní tì yín. Kẹ́dẹ̀ mọ̀ pé iṣẹ́ wà lọ́wọ́ wa láti ṣe. We must stay away for Dúpẹ́ Onítìrí. Agenda Dúpẹ́ Onítìrí sí ìran Yorùbá láti máa wa ọkọ̀ Yorùbá padà sẹ́yìn ni, kì í ṣe láti gbé wa lọ síwájú. Ẹ rí àánú gbà o, mo lẹ máa rí àánú gbà. Ẹ jọ̀ọ́, ẹni bá ní lò, tẹ́ bá fẹ́ gba nọ́mbà ìyá ọmọ Ọbásanjọ́ lọ́wọ́ mi, ẹ lè pè mí, màá send ẹ̀ sí yín. A fẹ́ ra fóònù yẹn, fóònù wọn dàbí pé méjì ni, laptop àti kíní tí ẹ speaker tó máa ń gbé sáyà tó máa fi ń sọ̀rọ̀ pẹ̀lú tó fi ń ṣàjà àwọn fóònù wọn. Gbogbo ẹ̀ náà ti kó lọ. Ọlọ́run á máa pèsè fún yín, ojú òní tì yín àtìrán yín. God bless you. Ẹ kú ìsinmi ọjọ́ ìní. Ẹ jẹ́ kan nínú àwọn tó máa taná ọjọ́ ọ̀la fún Yorùbá. Ìgbé ayé tí Yorùbá ń gbélé ní ìgbé ayé tí ò lọ́jọ́ ọ̀la ni. Ṣùgbọ́n tèmi àtẹ̀yìn bá jọ pariwo pé a fẹ́ gba ẹ̀tọ́ wa padà tán gbà lọ́wọ́ àwọn bàbá wa, àwọn bàbá wa àná dáadáa, wọn ò lè jà, ṣùgbọ́n wọ́n ti bí ọmọ tó gbójúlé nílẹ̀. Ẹ máa rántí pé ìkáwọ́ ò lásọ̀, tẹnitẹni. Ìkáwọ́ ò lásọ̀, tẹnitẹni. Olójú ló lójú, ẹlẹ́sẹ̀ ló lẹ́sẹ̀. Ohun tá a bá fi lé ní lọ́wọ́ ní í ṣe tẹ́ni. Nigeria is not our own. Tá a bá tàn yín pé Nigeria is our own, irọ́ ni. Nigeria is not our own. Yorùbá ò láṣẹ, ṣùgbọ́n tá a bá ní orílẹ̀-èdè wa, a lè fọwọ́ sọ̀yà pé Yorùbá is our home, our Yorùbá nation is our home. Mo bẹ̀ yín ni o, ojú òní tí ẹ ní ṣẹlẹ́yà, ẹ ní ṣẹlẹ́yà, ẹ ní ṣẹlẹ́yà. Agara ohun rere ò ní dá yín. Mo bẹ̀ yín, ẹ dìde sí ìrànlọ́wọ́ ìyá ọmọ Ọbásanjọ́ ni mí. Ẹ dìde ìrànlọ́wọ́ sí àwa tó kù. Ẹ má jẹ́ kójú ó tì wá, ojú òní ti ẹ̀yin náà. Ẹ bọ́ ọ̀tá ò ní gbà lórí yín, ẹ ó rí àánú gbà. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú ọjọ́ ìsinmi ẹni, ọ̀pọ̀lọpọ̀ ìsinmi lẹ́ ṣe. Ọlọ́run ọjọ́ ìsinmi yóò dẹ̀dẹ̀ bá yín lé àlejò, yóò fún rere lé yín lọ́wọ́. Ọ̀tá yín lójú máa tì, ojú ò ní ti ẹ̀yin náà. Àṣírí ẹ̀kọ́ yìí tú lójú ewé, àṣírí yín ò ní tú. Ẹ ní ràní fẹsẹ̀ sí. Bẹ́ẹ̀ ni ìjì ayé ò ní gbé yín lọ tọmọtọmọ, tayátayá, tọkọtọkọ. Yóò dára fún yín. You are blessed. Ẹ ṣé gan.